Economy. So it's about justice for Yoruba people, but àwọn bá ní àwọn fẹ́ justice fún wa. Mo kí ẹ̀gbọ́n mi Oríyọmí Hamzat, ó ń wá justice fún Timothy. I'm sure pé bàbá yẹn tó fẹ́ kọ́ pa àwọn nísìn, but nínú hòtẹ́ẹ̀lì ló ti pa Timothy. Inú hòtẹ́ẹ̀lì bàbá yẹn ló ti pa Timothy. Irú bàbá yẹn náà nísìn is the same case pẹ̀lú Bobrisky. Bàbá yẹn náà ní sun prison, wákọ̀ lọ́wọ́ apartment kan fún ni, a máa gbádùn. Kódà ó ṣeé ṣe kó máa gún obìnrin mọ́lẹ̀ lálálẹ́, ẹni tó yẹ kó wà ní prison. So ṣòro brother mi Oríyọmí Hamzat náà ní sí, ó yẹ kó bá wa sọ̀rọ̀ nípa Yorùbá nation to the fact ni, but who am I to say? A lè máa pẹ́pẹ́ sọ̀rọ̀. Tá a bá ń pẹ́pẹ́ sọ̀rọ̀, at the end of the day we are deceiving ourselves. Case mélòó ló fi solve? Ah, Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat, ó máa pressure máa pọ̀ ní. Kòkún Foundation ò lè fìdí gbogbo Yorùbá bóun yìí kẹ́ dá Kòkún Foundation káàkiri. So why we like this? Instead kí gbogbo wa béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn ọba. Àwọn ọba ní agbára, ọba lè fún pressure pẹ̀lú international community. But Tinubu táwọn bá ń support nísìn, Tinubu, like I said, another 60 years, Tinubu máa ti kú dànù, ó máa ti kú, ó ti gbà. Ibo la Ajímọ̀bí wà nísìn? Ajímọ̀bí is gone. Níbo ni Àkẹ́tì? Àkẹ́tì tó tẹ̀ jẹ́ pé ó wà lenient pẹ̀lú Yorùbá díẹ̀ díẹ̀ ni, kò ń ṣe púpọ̀, because kò sọ̀rọ̀ tán délẹ̀ tó fi kú. Ó kàn sọ̀rọ̀ halfway ni. Wọ́n fi politics, ẹ fi politics, ẹ fi ń deceive gbogbo wa. Ẹ fi politics, ẹ fi ń play life wa. Ẹ̀yin fúnra yín dẹ̀ mọ̀ pé life yẹn fúnra yín gan kò guarantee. Wọ́n gbé lọ sí Germany, wọ́n fi jẹ́ kó kú, ó padà kú náà ni. But family Akérédolú ń gbádùn nísìn, ìyàwó ẹ̀ ń gbádùn, àwọn ọmọ ẹ̀ ń gbádùn, but ìwọ tó jẹ́ ọmọ Yorùbá ò gbádùn. So àwọn bá wá ń torí Tinubu, Tinubu tó yẹ pé gbogbo life span tó kù láyé ẹ̀ nísìn, another 60 years, mo fún ní 60 years káwá dẹ̀ sórí age ẹ̀. So àwọn bá wá ń tà wá nítorí Tinubu. Mélòó ni Tinubu fẹ́ lò nílé ayé mọ́? So why we like this? Mélòó ló kù fún Tinubu? Tinubu tó jẹ́ president yín, ìjọ mélòó ló kù fún? Mo ní mo fún ní 60 years, kọ́ add 60 years mọ́ age ẹ̀, ilẹ̀ Yorùbá sì máa máa bẹ lẹ́yìn ìgbà tí Tinubu bá kú. But at the end of the day, àwa náà wá justice níbì kan. Justice tó yẹ kí gbogbo wa máa béèrè nísìnyí pé kí ló dé táwọn bá jẹ́ alátakò fún ìran Yorùbá? Wá ẹ̀tẹ́ ṣe jẹ́ alátakò? Ẹ̀yin ṣe ń gbàbọ̀dè fáwa, ẹ̀ wá máa lọ party, àwa wá ń wò yín lórí social media. Wọ́n ń lọ birthday party, ọba ń lọ birthday party. Báwo tẹ̀ dá ṣé ọba tí Ọlọ́run ọba, ọba máa lọ birthday party, ọba ń lọ birthday party. Kí lẹ̀ ń wá káàkiri? Kí ló sọnù? Tí palace yín ò bá ní nǹkan tẹ́ máa máa ṣe, ẹ jẹ́ káwa create nǹkan tẹ́ máa máa ṣe fún yín nínú palace. Àwa máa create nǹkan, a máa keep yín busy nínú palace. Ẹ ní ráyè jáde lọ party kankan. Èmi nísìnyí mo rò pé yóò mú lọ party gbẹ̀yìn. Ọba wa dẹni tó máa, ọba wa gbéra láti abà ẹ̀, wọ́n á lọ birthday party lẹ́kọ̀ọ́, wọ́n á lọ birthday party nìbàdàn, wọ́n á lọ party. So I don't know. So I don't know. So it's just a messed up country. So messed up country. Adé sọ fáwọn èèyàn wa pé kò jẹ́ kó rí báyìí. Wọ́n ní bóyá yẹ kó rí nìyẹn. Ó dà ẹbí ẹni gbogbo àjọ wà. Ṣé ẹ rí ni? Ṣèbí mo ti send a screenshot sí yín pé ó ti wà níta náà. Ìbí mi ti send message sí yín, mo ti send screenshot sí yín bí ó tẹ̀ sí lọ́gán sef anyway.
It's not here. We didn't send it up. We didn't send it up.
Mo mọ reason tó ṣe book ẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ tó lè control. Wọ́n ti ń wọ̀ another one anyway, so ó dà ń pè yẹn ti lọ. So I don't know, àwa lójú kan, ilẹ̀ wa ń ṣe jágba jagba jógbójógbó, gbogbo ẹ̀ ń ṣe. Àwa kan wá jáde, Ṣáwa ta ṣé wà bá àwa ta jáde, ṣáwa nìkan náà la fi jẹ́. Wọ́n náà rí bí ó lè jẹ́ bí I just I don't know, wọ́n náà rí bìkan yàn kan náà rí bìkan tí wọ́n ní Oríyọmí fẹ́ jẹ governor, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ bí àwọn ń ṣeré ni. Àdúrà tiwa ni pé kí Nàìjíríà pín ni. Tó gbọ́ àwọn tó fẹ́ jẹ governor nílẹ̀ Yorùbá, ẹ kàn máa warm up ni nígbà tí gbogbo ẹ̀ bá dàrú. Ṣèbí ìlú ṣìtò náà la ṣe ń sọ pé kinní ni, tí gbogbo ẹ̀ bá ti dàrú nísìn, everybody máa mọ bó ṣe ń lọ.
Àwa lójú kan.
Tó bá ti dàrú, gbogbo ẹ̀ máa, everybody máa mọ bó ṣe ń lọ. Okay. Ti rí mi. Èmi kọ́ mọ̀ pé bó pẹ́ bóyá ẹ wọ́n ní bí nǹkan bá lọ toilet lásìkò bá tó fùrọ̀ àlà ni òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Bọ́pá wa máa gbà yẹn. Gbogbo àwọn bàbá yẹn ti ta wá dànù, ti gba mọ́ bá àṣà bàbá Èkìtì. Wọ́n ti lọ fi wá gba Toyota Land Cruiser, ti lọ fi wá gba 4x4, ti lọ gba owó. À ń sọ̀rọ̀ pé ilẹ̀ yìí wà, ó wà in danger. Kẹjẹ ń gbọ́ bàbá Èkìtì, ó dàgbà bàbá Èkìtì ń pè sórí.
Èmi náà gbọ́ bẹ́ẹ̀.
Ẹjẹ́ àgbọ̀ bàbá Èkìtì, ẹjẹ́ àríwá ẹ̀ díẹ̀. Bàbá Èkìtì kọ́lẹ̀ orí gbàgede mọ̀lélẹ́yìí o.